Aláròye máa wí o.
Àwọn agbébọn jí pásítọ̀ ìjọ onítẹ̀bọmi àtàwọn ọmọ rẹ̀ mẹ́ta gbé ní Kaduna. Títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ, àwọn ajínigbé tí wọ́n lọ́ọ́ jí pásítọ̀ ṣọ́ọ̀ṣì onítẹ̀bọmi kan tó wà nílùú Tudun Busa níjọba ìbílẹ̀ Chikun nípínlẹ̀ Kaduna, Pásítọ̀ Daniel Bagama, àtàwọn ọmọ rẹ̀ mẹ́ta kò tí ì pè láti sọ ohun gan-an tí wọ́n fẹ́ẹ́ gbà lọ́wọ́ ìjọba kó tóó di wípé wọ́n máa jùwọ́ wọn sílẹ̀ láhàámọ́ tí wọ́n wà. Ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 18 oṣù kínní ọdún yìí ni àwọn agbébọn ọ̀hún ya wọnú ìlú kékeré náà. Bí wọ́n ṣe dé àárín ìlú ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn láti fi dá ìpayà ńlá sọ́kàn àwọn ará ìlú náà. Ṣe ni wọ́n mórí lé ọ̀nà ilé pásítọ̀ ọ̀hún tààràtà. Bí wọ́n ṣe fojú kan pásítọ̀ yìí ni wọ́n ti he é lápá pẹ̀lú àwọn ọmọ rẹ̀ mẹ́ta kan tí wọ́n bá nínú ilé lọ́jọ́ náà, tí wọ́n sì kó gbogbo wọn pátá gbanú igbó ńlá kan lọ níbi tí wọ́n ti jáde wá lọ. Ààrẹ ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì onítẹ̀bọmi nípìnlẹ̀ náà, Ẹni ọ̀wọ̀ Ishaya Adamu Jangado, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn, ìyẹn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 23 oṣù kínní ọdún yìí, pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé o lágbègbè Tudun Busa níjọba ìbílẹ̀ Chikun nípínlẹ̀ Kaduna. Nínú lẹ́tà kan tó kọ sí àjọ onígbàgbọ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna iná ló ti ké gbàjarè wípé àwọn kò mọ ibi gan-an tí wọ́n gbé pásítọ̀ ọ̀hún lọ o. Bẹ́ẹ̀ làwọn agbésùnmọ̀mí náà kò tí ì pè láti sọ ohun tí àwọn fẹ́ gbà lọ́wọ́ àwọn. Aláròye gbọ́ wípé lẹ́tà ọ̀hún pàápàá ti dé sọ́wọ́ alága gbogboògbò ẹgbẹ́ àwọn onígbàgbọ́ nípínlẹ̀ Kaduna, Ẹni ọ̀wọ̀ Caleb Mahaji, tóun náà sì ti ṣèlérí pé ẹgbẹ́ onígbàgbọ́ ìpínlẹ̀ náà máa gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ yìí. Ó wáá rọ ìjọba ìpínlẹ̀ náà wípé kí wọ́n dìde ìrànlọ́wọ́ gidi sí pásítọ̀ tí wọ́n jí ọ̀hún tó ń ti ẹbí rẹ̀ kí wọ́n bàa lè bọ́ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí ọ̀hún lásìkò tá a wà yìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí.